Jó sí ìlú Àgídìgbò.
Báyìí wá nǹkan mú ìdílé kẹ́ jókòó, ká yára ní ọgbọ́n kékeré láàrin ìṣẹ́jú kan. Alágbára ayé tẹ̀ ń wáyé máyà, níbo làwọn alágbára àná wà? Àfọwọ́bà fílẹ̀ nílé ayé o, kí ẹ lọ́ọ́ ṣe jẹ́jẹ́, kí jímèrè yín kó má bàa gungi aládìí. Ìyà ń jẹ mẹ̀kúnnù, ìyà ń jẹ ọ̀pọ̀lọpọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ̀yin kan sì kóra yín síbì kan, ẹ̀ ń jẹ, ẹ̀ ń fẹlá, àmọ̀rí ìbá àkú. Ǹjẹ́ ẹ̀yin mọ̀ pé ẹrú lè padà dọba? Ọba kan sì lè jẹ́ tí ò ní padà mọ́ Jósẹ́fù mọ́. Ẹ̀yin lùgbàlùgbà, ẹ jẹ́ ká lùgbà wa dáadáa o, torí ohun tá a bá ṣe láyé, òun ni wọ́n máa sọ lẹ́yìn wá wa. Ẹ̀yin olórí wa nílẹ̀ Nàìjíríà, Ààrẹ Tinubu, èmi ló kàn. Nígbà kan kò ní kàn ẹ́ mọ́. Báwo ló ṣe ṣe, ibo ló fojú sí? Èèyàn lè lágbára láàárọ̀ kó lágbára dọjọ́ alẹ́. Bẹ́ẹ̀ díẹ̀ wá lágbára dọjọ́ alẹ́, níjọ́ kan wà tí agbára ó fi yín sílẹ̀. Nígbà tí ẹ ó filẹ̀ bora bí aṣọ, níbo lẹ ó fojú sí? Ìyà ń jẹ mẹ̀kúnnù, ìyà ń jẹ ọ̀pọ̀lọpọ̀ tí ò jẹ́ kí ń ṣe mẹ̀kúnnù. Ọmọ ẹlẹ́ran wa, wọ́n á ń sọ́gun jẹ. Àwa tá a ní bí ọgbà àjàrà ọsàn tá a lè mú èso rìndìnríndìn ká mú sẹ́mi ara wa, níbo là ń kólé ayé yìí? Ọba kan wà lókè tó ń wo gbogbo wa, tó máa ta máa jíṣẹ́ fún. Irú iṣẹ́ wo lẹ fẹ́ jẹ́ tí àkókò náà bá dé? Bẹ́ẹ̀ náà ò ní fagbára sílẹ̀, wọ́n á gbàgbára lọ́wọ́ yín. Bẹ́ẹ̀ náà ò ní fipò sílẹ̀, á ó gbapò lọ́wọ́ yín, torí kò sí ohun tó lọ títí ayé, ìgbà ò lọ bí òréré. Àwọn alágbára àná dà? Aṣá àmàbáṣà, Akérédolú ńkọ́? Ọ̀pọ̀lọpọ̀ lóyìí ń bọ̀ wá filẹ̀ ṣe bùgbé. Ẹ jẹ́ á ṣe rere, lùgbàlùgbà, ẹ lùgbà yín dáadáa. Adéọmọ Adéọmọ Bánkọ́lé lórí ètò Ìlù Àgídìgbo. Ó dìgbà.
Lówelówe là ń lùlù àgídìgbò. Ọlọ́gbọ́n ló ń jó, ọmọ ọ̀ràn ló mọ̀ díẹ̀. Ká tó jọ gbọ́rọ̀ ìṣítí, ká fi ṣòdiwọ̀n ayé wa ní jígí alára. 24, adé ọmọ adé tó ti wà níkàlẹ̀ o. Ká tó jọjọ́ sí ìlú àgídìgbò.